Níbo ni Iyán Aládùkẹ́ yóò gbé yìí gbà? Ṣé ẹ ti gbọ́ wàhálà tuntun tó ń lọ láàrin Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀? Ṣé lóòótọ́ lòṣèré náà jẹ gbèsè? Wọ́n mà ní báǹkì fẹ́ẹ́ lulẹ̀ Fẹ́mi méjì tá ń gbàǹjo. Èyí láṣìírí ohun tó ṣẹlẹ̀ gan-an. Kínní kan tó dájú ni pé lọ́jọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún 2016, nígbà tí àwọn òbí Memunat Ọlátayọ̀ Sanusi ń fọ ọmọ wọn obìnrin lé òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Olúwàfẹ́mi Abdulateef Adébáyọ̀ lọ́wọ́, kò sẹ́ni tó mọ̀ pé bọ́rọ̀ náà yóò ti rí nìyí, nítorí wọ́n gbàdúrà fún wọn lọ́jọ́ náà pé kí wọ́n jọ bára wọn kalẹ̀, kí Memunat pẹ́ kánrin kése lọ́ọ̀dẹ̀ Fẹ́mi. Bẹ́ẹ̀ làwọn òbí Fẹ́mi náà gbàdúrà bóun tó ṣègbéyàwó rẹ̀ àkọ́kọ́ ò tún gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀kejì, nítorí kùkù tí ò gbọ́dọ̀ dání léponù lẹ́ẹ̀mejì. Wọ́n lẹ́kùrọ́ lálábàákú ẹwà ní àjọṣe Fẹ́mi àti Memunat yóò jẹ́ títí ayé. Wọn ò ṣègbéyàwó náà láláriwo lọ́dún náà lọ́hùn-ún. Fọ́tò ayẹyẹ ìgbéyàwó náà làwọn èèyàn kan rí lórí ayélujára tí wọ́n fi mọ̀ pé Fẹ́mi ti tún ṣègbéyàwó míì lẹ́yìn tí èyí tó ṣe pẹ̀lú ìyàwó àkọ́fẹ́ rẹ̀ tó bímọ mẹ́ta fún un, Khadijat, túká. Ohun tó dájú ṣáká báyìí ni pé inú àwọn tọkọ-tìyàwó yìí kò ní í dùn lásìkò yìí, kò lè dùn rárá ní pẹ̀lú ibi tí ìgbéyàwó tó ládùn lọ́jọ́sí wàá yọrí sí báyìí. Ṣé ti Fẹ́mi tó ń gbé nǹkan ẹlẹgẹ́ lọ́wọ́ tọ́pọ̀ èèyàn ń wò bí àwòkọ́ṣe, tọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́ ń lò láti polówó ọjà wọn, nínú rẹ̀ yóò dùn sóhun tó ṣẹlẹ̀ tó fẹ́ẹ́ dàbí ìbanilórúkọ jẹ́, èyí tó sì lè ṣàkóbá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan nídìí iṣẹ́ tó ń ṣe yìí ni? Àbáwọn òbí pẹ̀lú mọ̀lẹ́bí tó bí Fẹ́mi Adébáyọ̀, pàápàá jùlọ Ọ̀gá Bello, ṣé kò sí bá a ṣe lè porí ajá tá à ní porí ìkòkò tá a fi sè é? Inú àwọn Adébáyọ̀ pàápàá kò ní í dùn sígbéyàwó tó fẹ́ẹ́ borúkọ tọ́mọ wọn ti ń tọ́jú látijọ́ yìí àti tàwọn pàápàá jẹ́. Ká má purọ́, àsìkò ìdánwò gidi ni fún àwọn ẹbí Adébáyọ̀. Inú wọn ò sì lè dùn rárá sóhun tó ń ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn ògo ìdílé náà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ yóò rí fún Memunat náà, arẹwà obìnrin tó fẹ́ràwọ̀ òṣèré, tájọṣepọ̀ náà sì ti mú ayọ̀ wá tẹ́lẹ̀, tó wáá dèyí táwọn èèyàn yé sí bí ìgbà téṣinṣin bá yé sí oúnjẹ tá a gbé kalẹ̀ tá a fẹ́ jẹ. Obìnrin tó ti ń fọkọ rẹ̀ yangàn, ọkùnrin tí gbogbo ayé ti mọ̀ ọ́n mọ́, tó fi ń jẹ́ orúkọ, tó sì mú ayọ̀ wá fún un tẹ́lẹ̀, inú tiẹ̀ pàápàá kò lè dùn sóhun tó ń ṣẹlẹ̀ yìí rárá. Kì í ṣe tẹnu, kì í sì ṣàsọdùn níbikíbi tí tọkọ-tìyàwó yìí bá wà báyìí. Ohun tó dájú ni pé ìbànújẹ́ máa dorí ọkàn àwọn méjèèjì kodò ni, bó tilẹ̀ jẹ́ pé wọ́n lè máa fọkàn gbé e pé kò sí nǹkan kan, dáadáa làwọn wà. Ìbẹ̀rẹ̀ ìgbéyàwó náà dùn, ó sì lóyin. Oríṣiríṣiì fídíò ní tọkọ-tìyàwó yìí máa ń gbé jáde nípa ara wọn àtàwọn ọmọ wọn. Fẹ́mi a máa bá Iyán Aládùkẹ́ polówó oúnjẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni fọ́tò tó fi hàn pé ìfẹ́ tòótọ́ wà nínú ilé náà ni wọ́n máa ń fi gbogbo ìgbà gbé jáde. Kò sì sẹ́ni tó máa rí irú itú tí Fẹ́mi pa ńgbà tí arẹwà obìnrin tó jẹ́yàwó rẹ̀ yìí ṣayẹyẹ 40 ọdún tó délé ayé, níbi tí wọ́n ti filé pọntí, tí wọ́n fọ̀nà ròkà, tí wọ́n sì pọ̀pọ̀lọpọ̀ èèyàn kó wáá bá wọn dáwọ̀ọ́ dùn tínú rẹ̀ ò ní dùn. Bẹ́ẹ̀ làwọn òbí ọmọkùnrin náà wà ńbẹ̀ lọ́jọ́ yìí tí wọ́n wá ṣẹ̀yẹ fún Iyán Aládùkẹ́, ìyàwó Fẹ́mi. Àfi láàrin àsìkò kan lọ́dún tó kọjá táhesọ kan kọ́kọ́ gba ìgboro kan pé ìgbéyàwó náà ti dàrú. Wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ ti kúrò nílé látọdún 2024 tí ó sì bojú wẹ̀yìn. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ làwọn tó gbọ́ ń pa eléyìí ń sọ. Kò sì gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, nítorí ìfẹ́ táwọn méjèèjì fi ń hàn síra wọn kọjá sísọ. Kò sẹ́ni tó mọ̀ ńgbà náà pé látọdún 2024 níná ti ń jó lọ́fun amọ̀kòkò tọkọ-tìyàwó yìí. Ọ̀pọ̀ èèyàn ni ò fura pé wàhálà ńlá ń ṣẹlẹ̀ nínú ilé wọn, àti pé ṣú ọ̀dàrà ti yọ́kẹ́lẹ́ wọnú ilé náà, ó sì ti dá rúgúdù sílẹ̀ láàrin ọkọ àtaya. Ọdún tó kọjá lọ̀rọ̀ náà tó hàn sí gbogbo ayé. Bẹ́ẹ̀ nìgbéyàwó tọ́pọ̀ èèyàn fi ń tọrọ, ìgbéyàwó tó níyì tó lẹ́yẹ̀ẹ́ sì wáá kan bí ìbò lójijì, tó dàbí ọbẹ̀ ilá alásèpọ̀ tí wọ́n bò mọ́lẹ̀ fọjọ́ pípẹ́, tó ti wá kan, tó ń ru pàṣà, tí òórùn rẹ̀ tí kò dáa sì gba gbogbo ilé kan. Oríṣiríṣiì àhesọ ló wà nídìí bígbéyàwó yìí ṣe dàrú. Báwọn kan ṣe ń sọ pé lóko eré ni Memunat lọ́ọ́ bá Fẹ́mi, tó sì bóṣèré ẹgbẹ́ kan tó fura sí pé nǹkan dà wọ́n pọ̀ jà. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọmọbìnrin kan tó jẹ́ òṣèré tí Memunat mú bí ọ̀rẹ́ àti alájọsọ ló gbẹ̀yìn lọ́ọ́ tú gbogbo àṣírí àwọn ohun tí ọmọbìnrin náà ń ṣe fún ọkọ rẹ̀, èyí tí wọ́n ló ní í ṣe pẹ̀lú pọ́mọbìnrin yìí ń ṣoògùn, kò gbọ́ràn sọ́kọ rẹ̀ lẹ́nu, ó tún máa ń ṣọ́ ọ kiri títí tó fi pín in lẹ́mìí. Ṣùgbọ́n wọ́n gbà tí ò séyìíkéyìí tó jáde síta nú àwọn tọ́rọ̀ kàn láti sọ pé báyìí lọ̀rọ̀ ṣe jẹ́, wọ́n ní wọ́n pé náà lóníkálukú ń gbọ́. Àìsí ẹni tó mọ ohun tó fàdí ìjà yìí lẹ́yìn ò fi lè sọ bóyá Fẹ́mi ló ṣàṣejù ni tàbí ìyàwó ọ̀dẹ̀ rẹ̀ yìí, nítorí ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé lábẹ́ bó ṣe wù kó rí, kò.
Kò yẹ kíjà náà kọjá ohun tó ṣe é parí. Ṣé kì í ṣe tuntun mọ́ pé oúnjẹ ní arẹwà obìnrin tó bímọ kan fún Fẹ́mi Adébáyọ̀ yìí ń tà báyìí? Ṣùgbọ́n kọ́mọ́táyọ̀ tó di ẹni tó ń ta oúnjẹ, ọ̀kan nínú àwọn tó máa ń bá ọkọ̀ bàálùú rìn káàkiri ayé tí wọ́n máa ń tọ́jú àwọn èrò tó wà nínú bàálùú táwọn olóyìnbó ń pè ní cabin crew lárẹwà ọmọbìnrin náà. Ọkọ̀ òfurufú kan ló ń bá ṣiṣẹ́ kó tó fẹ́ Fẹ́mi. Nígbà tó sì paṣẹ́ náà tì ló di pé ó ń ta oúnjẹ nítorí ohun tó nífẹ̀ẹ́ sí ni. Ìdí sì rèé tí wọ́n fi ń pè ní Iyán Aládùkẹ́. Ṣùgbọ́n wàhálà tẹnikẹ́ni ò ronú rẹ̀ ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Lójijì ní Iyán Aládùkẹ́ gbé ìkéde kan síta pé iléeṣẹ́ náà ti tilẹ̀kùn wọn pa títí tí wọn yóò tún fi gbọ́ látọ̀dọ̀ àwọn. Èyí làwọn èèyàn kọ́kọ́ ń sọ̀rọ̀ lé lórí tí fídíò míì fi gborí ayélujára kan níbi tọ́pọ̀lọpọ̀ àwọn agbófinró dúró sí, tí Iyán Aládùkẹ́ àtàwọn kan sì ń kó ẹrù jáde nínú ṣọ́ọ̀bù ńlá kan tó wà ní Montgomery ní Yaba nílùú Èkó. Ohun táwọn kan ń sọ ṣùgbọ́n tá a kò lè fìdí rẹ̀ múlẹ̀ ni pé Fẹ́mi ló fi ilé náà dúró ńgbà tó fẹ́ yáwó, kò sì sọ fún ìyàwó rẹ̀. Ìgbà tí ó sì rí owó náà san ló mú kí báǹkì fẹ́ gba ṣọ́ọ̀bù náà padà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ó ti pàṣẹ pé kí obìnrin náà kúrò nílé rẹ̀ tó ń gbé nítorí ilé méjèèjì ló ń fi yáwó. Ọ̀pọ̀ èèyàn lohun tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ nínú rárá. Wọ́n ní bí wọ́n bá tiẹ̀ fẹ́ lé ilé náà, wọ́n lè ṣe léyìí lálẹ́ tàbí kí wọ́n lẹ ìwé mọ́ ilé náà kí wọ́n sì fàgádágodo sí i láì jẹ́ páwọn oníbàárà rẹ̀ wà ńbẹ̀ tàbí èyí tó lè fa ìtìjú fún un tí ó sì pọ́n Fẹ́mi náà lé tí wọ́n ṣe yìí. Ṣùgbọ́n àwọn míín sọ pé tí wíwọ́n epo àbí táìrówó rà, wọ́n ní ṣé Fẹ́mi náà ni ó wàá jẹ gbèsè tó bẹ́ẹ̀ tí ò ní rí olùrànlọ́wọ́ tí ó ràn lọ́wọ́ láti san owó náà lábẹ́ bó ṣe wù kó rí. Bẹ́ẹ̀ lẹ́nìkan tún sọ pé ṣé léyìí nìkan ni Fẹ́mi ní ni tó bá jẹ́ pòun ló tiẹ̀ ní. Ẹni yìí ní Fẹ́mi ní ilé àtọ̀pọ̀lọpọ̀ dúkìá tó fi dókòwò, kò sì lè burú débi pọ́lọ́pàá yóò máa wá lé ìyàwó rẹ̀ jáde tí wọ́n máa ló jẹ́wọ́ ní báńkì. Èyí tó burú ń bẹ̀ ni pé lásìkò táwọn oníbàárà obìnrin náà ń jẹun lọ́wọ́ nílé oúnjẹ yìí làwọn agbófinró dé tí wọ́n sì lé gbogbo wọn. Ẹnìkan tó bá wa sọ̀rọ̀ tó tún fojú mi wo ọ̀rọ̀ yìí ní ó ṣeé ṣe kó jẹ́ni tó ní ilé náà ló fẹ́ẹ́ lò tó fi gba àṣẹ láti ọ̀dọ̀ kóòtù pé kí wọ́n lé ẹni tó wà ńbẹ̀ kúrò, tàbí kó jẹ́ni tó ní ti tà á kó sì wàá jáwọn tó tà á fún ni wọn ò ní sùúrù fún obìnrin yìí láti wá ibòmíì tí wọ́n fi lọ́ọ́ gba àṣẹ ilé-ẹjọ́ láti lé e kúrò ńbẹ̀. Wọ́n tún ló ṣeé ṣe kí wọ́n ti fún wọn níwèé tipẹ́ kóbìnrin yìí má já a kúnra. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé Fẹ́mi ló níbẹ̀ àti pé ó ti rà á, bó tilẹ̀ jẹ́ pé Iyán Aládùkẹ́ ti ń lo bẹ̀ kó tó fẹ́ Fẹ́mi. Táwọn míín sì ń sọ pé kò ṣeé ṣe kí Fẹ́mi filé náà yáwó ní báǹkì kó má sọ fún ìyàwó rẹ̀. Òṣèré kan tó bá wa sọ àwọn ọ̀rọ̀ àṣírí nípa òṣèré yìí àtìyàwó rẹ̀ sọ pé òun ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ fún wa nítorí àwọn àṣírí kan wà tó jẹ́ pé tó bá tú síta wọ́n á mọ̀ pàrà alẹ́ ló wà nídìí rẹ̀. Ó ní kò ṣeé ṣe kíjà náà parí rárá. Òṣèré náà jẹ́ kó yé wa pé Fẹ́mi ò lè gba Memunat padà mọ́ nítorí ọ̀rọ̀ náà ti kọjá ti ẹnìkan. Gbogbo mọ̀lẹ́bí Adébáyọ̀ ló ti dá sí i. Ó lọ́kàn náà àwọn ìṣòro tó ní pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ọkọ rẹ̀ ni pé nítorí pòṣèré náà kàwé tó sì lajú, àwọn nǹkan kan wà tí wọ́n ń retí lọ́wọ́ rẹ̀ pé kó ṣe tí kì í bá lára mu, èyí tí wọ́n fi wò ó pé ó gbéraga. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ̀sùn kàn án pé kò kó ẹbí mọ́ra bó ṣe máa ń ṣọ́ ọkọ rẹ̀ kiri tó sì máa ń fojoojúmọ́ bá a jà kò tẹ́ àwọn ẹbí yìí lọ́rùn pàápàá. Ẹni tó sọ̀rọ̀ fún wa yìí sọ pé kì í ṣe pé Fẹ́mi ò nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, ó ló nífẹ̀ẹ́ rẹ̀ gan-an ni, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ tí ó lè jẹ́ kó fẹ́ ọmọbìnrin náà padà mọ́, bó tilẹ̀ jẹ́ pọ̀rọ̀ tí ò tó nǹkan tí ó sì yẹ kó fún ká mọ́ rárá ni. Àwọn èèyàn ní ká má purọ́, Memunat nífẹ̀ẹ́ Fẹ́mi gidigidi gan-an ni, àti pé pẹ̀lú bí èdè àìyedè ṣe wà láàrin wọn, obìnrin yìí sì kí Fẹ́mi lásìkò àyájọ́ ọjọ́òbí rẹ̀ nínú oṣù kejìlá ọdún tó kọjá. Àwọn kan tiẹ̀ tó ń sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, wọ́n ló yẹ kọ́gà Bello ti dá sọ́rọ̀ yìí kó tóó débi tó dé yìí. Obìnrin kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀, abilékọ Tọ́pẹ́ Adégòkè sọ pé àánú ọmọbìnrin yẹn ṣe mí gidigidi. Ọ̀pọ̀ ni ò mọ̀túmọ̀ kóbìnrin nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ kíjà wá dé láàrin wọn, bí wèrè ló ṣe máa máa ṣe. Èrò tèmi ni pé ohun yòówù tó lè ṣẹlẹ̀ tí kì í bá ti ṣe pé Memunat fẹ́ pọ ọkọ rẹ̀ tàbí pé ìjà náà lẹ̀mí lọ, kò sóhun tí ò fi yẹ kí Fẹ́mi dáríjì. Èèyàn pàápàá ń ṣọlọ́run, ó sì ń gbọ́, ó ń dáríjì ni. Èyí owó jẹ́ àsìkò yìí kì í ṣe èyí táwọn èèyàn yóò máa bú tọkọ-tìyàwó yìí tí wọ́n ó sì máa dá wọn lẹ́bi, nítorí ọ̀pọ̀ àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n ń bú Fẹ́mi àti mọ̀lẹ́bí rẹ̀, tí wọ́n sì tún bú Memunat tí wọ́n ń pè ní Rúùtù àbọ̀kọ̀kú, tí wọ́n lòun ló fọwọ́ ara ẹ̀ dá ilé ẹ̀rú ní òun mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Àdúrà lèmi fẹ́ káwọn èèyàn máa gbà fáwọn tọkọ-tìyàwó méjèèjì pé kọ́lọ́run wà pẹ̀lú wọn, kó dúró tì wọ́n, kó sì má jẹ́ kí ohun tó ṣẹlẹ̀ láàrin wọn náà ba nǹkan jẹ́ ju bó ṣe yẹ lọ fáwọn méjèèjì. Báyìí ni obìnrin náà sọ.